Sọ nìyẹn. Sáfù, wọ́n tún gbé sáfù. Sáfù.
A pair of trousers, a pair of trousers.
Ó lè tilẹ̀kùn padà.
Yeah?
Ó gbọ́n ọ̀run yẹn ọ̀tọ̀ 5 minutes.
Wọ́n ní kẹ́ mẹ́lò. Ẹ̀rù wọn gan sì máa, ẹ̀rù ó sì máa bá wọn pẹ̀lú àwọn press men tó wà ní ìgbọ̀nsẹ̀. Wọ́n sì máa kọ́ máa padà wá bá wa.
Bàbá, a máa sọ ẹyẹ kọ́ gbọ́n jáde. Tó bá gbé wọn jáde.
Tó wà ń bẹ̀ yẹn, ẹ sọ fún wọn kọ́ yà kúrò bẹ́ẹ̀.
Àbẹ́kọ́ gbé wọn jáde kárí wọn bọ́ yẹ gbé wọn jáde.
Hello? Hello?
Kí ló mú wọn tán wọ̀?
Ó fẹ́ la gidi nìyẹn.
Kò yé mi o. Wọ́n dẹ̀ la
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe mí báyìí? Òun. Wọ́n sì ní ká súnmọ́ yìí. Òun tá súnmọ́ yìí náà lè yà. Wọ́n ti dàrú báyìí. Ọlọ́ ọlọ́.
Ẹ kúrò ń bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ jẹ́ ká wọlé sọ̀rọ̀ kábíyèsí nígbà yẹn.
Ta lè lè báyìí?
Akin nínú àwọn akin. Sọ̀rọ̀sọ̀rọ̀ nínú àwọn sọ̀rọ̀. Tó Ọlọ́run.
Bismillah. Now, sọ́fù lílà.
Wọ́n ní ọdún sábò.
Sọ́fù lílà.
Sábò lílà.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.